Wọn ò ní gbé wọn àbí kán pa wọ́n. Àwọn ritualists ò ní gbé wọn kán lọ fi wọ́n ṣòwò àbí kán fi wọ́n ṣe sacrifice láti get the next position. Tẹ́ bá sì nírú ìrètí bẹ́ẹ̀ yẹn wípé ìlú yẹn ó máa ṣe tún ṣe torí pé ẹ̀yin fẹ́ bẹ́ẹ̀, mo ní rọ́lẹ́pà o. Nàìjíríà ti fọ́ tipẹ́, ó ṣẹ̀ṣẹ̀ ń wọ̀n sí wa nígbà tó ń gún wa lójú ni. Ọdún 10, ọdún 15 lẹ́nìí, ìlú yẹn ò rọgbọ. Ẹ̀yin kan á máa sọ wípé ẹ fẹ́ tún ṣe, ẹ̀yin ará diaspora, ẹ ṣe wálé. Èmi ò mọ̀ ń pa anybody o. Èmi ọmọ mi Àmọ̀kẹ́ Adé, mo wálé. Gbogbo yẹn ti ń sọ lamẹ́ríkà, kí ló ń lọ ṣe ń lé? Mo ní níbo? Ìlú bàbá mi nì mò ń lọ. Mo ṣe masters degree mi tán, ọmọ mi gan ò pé ọmọ ọdún 2 tí mo fẹ́ tó mo tẹ ọkọ̀ létí tí mo ní mò ń bọ̀ nílé. Mo wálé. First Bank of Nigeria ni mo ti ṣiṣẹ́ tí mo gbé masters degree wá. My first degree is in education, secondary education. My master's degree is in public administration. My concentrations are in finance and urban management. Tọ́n bá gbà mí láyè ni, èmi ló yẹ kí n sọ fún wọn wípé tọ́n bá kọ́lé, ọgbà gbọ́dọ̀ wà ń bẹ̀, parking spaces gbọ́dọ̀ wà, a gbọ́dọ̀ gbin igi tó máa ma kó oxygen wá bá wọn, a gbọ́dọ̀ gbin. First Bank ni mo ti ṣiṣẹ́ torí mo ní finance as one of my concentrations. Mo ṣiṣẹ́ ní First Bank pẹ̀lú master's degree tí mo gbé wọlé fún ọdún 10, mi ò di manager. Ṣùgbọ́n ní ìṣojú mi náà ni mo ń rẹ́ni tó gbé school cert wọlé, táwọn kan fọwọ́ para wọn lórí, tó ń di senior manager, táwọn kan dẹ̀ wà ń bẹ̀ tó ń ṣiṣẹ́, but 18 months, 2 years, every two two years wọ́n gba promotion. Irọ́ ló ní kó má pa àwọn o. Frustration ni mo fi decide pé mo máa resign, máa lọ. Mo dẹ̀ ti dé 41, mo ti pé 41 gbà yẹn. One wonderful man of God ló sọ pé, "Ah, after 10 years ó lè retire, ó ní láti resign, either kó gba retirement or kó ask for sabbatical, kó ló fẹ́ lọ ṣe PhD ẹ or doctorate degree ẹ, so that tó bá lọ, tó bá tún padà wà ráyè padà wá bá wọn." Bí ṣe fi First Bank ilẹ̀ nìyẹn o. Ẹ̀yin ọmọ ìyá mi, as at today, ₦15,000, ₦15,000 ní pension mi. Ẹ̀yin ọmọ ìyá mi tí n bá wà nílé, ẹ sọ fún mi ohun tí mo fẹ́ fi ₦15,000 jẹ, rà, fi gbalé, fi raṣọ. Ẹ sọ fún mi. Nàìjíríà lè rí yẹn o. Ṣùgbọ́n àwọn senator yín, ìmí ò lè fi dígò kọ̀wé tó wá láti side north. Ìmí tó bá sọ òyìnbó, even though òyìnbó pẹ́ ní èdè ìlú gbogbo wa, wọ́n force wa ká máa ṣèdè lédè ni. Ojú á tì yín pé àwọn tẹ pè ní legislators yín ni, wọn ò lè sọ sentence kan kí má rí comma splice níbẹ̀. Wọ́n gba 30 million. Ẹ sọ fún mi, orílẹ̀-èdè wo ló ń sọ millions, even in their currency, fún aráàlú wọn tó ń jẹ́ legislator? Amẹ́ríkà lè máa gba 120,000, ṣùgbọ́n currency tó ń lò ń lò wọ́n nìyẹn. Àwọn òṣèré máa gba ₦120,000. Wọ́n ti bàlú jẹ́, wọ́n ti sọ ìlú di pangolo. Ohun tó wá ń dùn mí ni pé, ẹ̀yin ará mi, ẹ máa gbọ́, ohun tó ń dùn mí ni pé kì í ṣe àwọn olórí májẹ̀dìyẹ tẹ pè ní politicians, alágbára administrator yín, àwọn ni mo fẹ́ bá wí. Tí ò bá jẹ́ pé àwa ta láa lórí orí wa pé àwa ta láa nílàákàyè, táwọn ọ̀tún yàtọ̀ sósì, táwọn ohun tó da àti ohun tí ò sunwọ̀n, tá a gba wèrè yìí dání lọ́wọ́ wọn. Àwa ni, àwa la gba wèrè dání lọ́wọ́ àwọn amukumẹ́kọ, àwọn aṣiwèrè tó ń rúlu wa. Wọn ò lídìí o, torí ẹ̀ ní sọ fún mi pé Akpabio wà ní Senate, ó ń lead ìlú yẹn, number three man nìyẹn. Ẹ ní sọ fún mi pé Kashim Shettima, patron àwọn agbésùmọ̀mí, ó ń lead ìlú, ìlú tó fẹ́ kó advance, kó dàbí Dubai, kó dàbí Saudi Arabia, kó dàbí America, kó dàbí Malaysia. Àgbérú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn sórí àpèrè, wọ́n tá gbé wọn síbẹ̀, òun gbéra wọn síbẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń gbéra wọn síbẹ̀, à ń ládìí wọn, à ń láfùrọ̀ wọn pé ẹ máa ṣe lọ àwọn ẹ̀yìn yín. Ẹ̀yin ọmọ ìyá mi, Àwa gan lẹ́bi ńlá lọ́wọ́. Aganukalẹ̀, à ń wo àwọn people yìí kọ́ máa ṣe ayé wa mọ́kùmọ́kùn, kọ́ máa ṣe ayé àwọn ọmọ wa légbodò. Èyí tó ń bá rí pé ó fẹ́ gòkè àgbà, wọ́n á rebọ́ tó wọn bá pa pẹ̀lú àwọn goons wọn, àwọn hired assassins wọn, wọ́n á bọ̀nù lé wọn, wọ́n á fún wọn l'accident, kò sí hospital tó máa tọ́jú wọn, wọ́n máa pàpàkú náà ni. Àwa dákẹ́ aganu kalẹ̀ láti year 1914 tó lórí burúkú British kó ti kó wa pọ̀. Níbo labadé? Ẹ sọ one remarkable thing tó ti ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yẹn, then tó ti ṣẹlẹ̀ sí ìwọ gangan lára. Thank God, mo ka primary àti secondary mi nílùú yẹn, kò ná àwọn òbí mi lówó púpọ̀. Àwọn tíṣà sì ń jẹ́ tíṣà, wọn ò ní kó wá bá wọn sùkọ́ tó fún ẹ ní A or B. Tó bá gba I fún wa, fún ẹ ní F gedegbe. Nísìnyí, àwọn òbí gan ló tún bribe tíṣà kó bá wọn yí ìwé fún àwọn ọmọ àwọn. Ṣẹ́lù tó lófin, tó lófin, tó lẹ́dọ̀ nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ máa ní ariwo pọ̀, ariwo pọ̀, ariwo pọ̀, ká máa bọ̀ ńlé. Ẹ̀yin tẹ́ wà ńlé ńkọ́? Àwa tá wà ń diaspora, tó bá jẹ́ pé jọ ni wá, ọ̀lẹ́ ni wá tá à ń pariwo, ẹ̀yin ò ṣe dìde? Kẹ́ dìde, speak your truth to power, galvanize yourself, organize yourself and do the needful. Instead, ẹ̀yin ajẹnídìí mọ̀dàrú, ẹ̀yin lẹ́pọ̀jọ́, kì í wá ń ṣọmọ Ìgbò, kì í ṣe Haúsá, kì í ṣe Fúlàní, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ pera yín ní ọmọ Yorùbá ògidì, ẹ̀yin gan ní lọ́wọ́ àdìmẹ́rù. Gbogbo ohun tí ò da láti máa rí lọ́wọ́ ọmọlúàbí ọmọ Yorùbá lẹ́ ló ń da. You call what is evil good and good evil. Ọlọ́run sọ nípa ẹ̀ nínú Bíbélì mímọ́ o. Àti Ìsìlámù ni, àti ẹ̀yin ọmọ Kìrìsìtẹ́nì tẹ́ ń fi Bíbélì kó wọn lómi ọbẹ̀ jẹ́, tẹ́ pera yín ní GO SO, RIP ló máa gbẹ̀yìn gbogbo wa. Tẹ́ ẹ̀ báyìí tí mo ní mo sọ fún yín yẹn, ẹ 80, ẹ 90, ẹ fẹ́ kó nídìí ìjẹkújẹ, ìdí mọ̀dàrú, RIP náà ni. Bàbá wa Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀, ó ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà, wọn ò sí mọ́, ṣùgbọ́n a rántí wọn. Ẹ̀yin yòókù tẹ́ kó gbá lọ́wọ́, tẹ́ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, tínú yín ń dùn, tọ́gẹ̀dẹ̀ yín ti rà, tó ti bàjẹ́, tó ń rùn, ẹ sọ pé ó ń pọ́n ni, ó ń ripe ni. Ọlọ́run máa kàn dé àìmọ́ ṣe sí a lot of you. Kì í ṣe pẹ́nu mi gbọ́rọ̀ o, ṣùgbọ́n èmi gan mò ń wo àtúbọ̀tún mi, mò ń wo ẹ̀yìn ọ̀la mi pé níjọ́ tọ́lọ́jọ́ bá dé, tọ́lọ́jọ́ máa dé níjọ́ kan, kò sẹ́ni tó máa ju sínú ayé. Mò ń ro ìgbẹ̀yìn ayé mi, mò ń wo àtúbọ̀tún mi, mò ń wo heritage posterity mi pé tọ́lọ́jọ́ bá dé, kí ni mo fẹ́ sọ fún Ọlọ́run? Ń pé mo rí ibi, mo ní dáadáa ni n tó máa dá, mo ní kò dá. Èmi ò wálé ayé wa make billions o, torí pé mi ò kó lọ anywhere. Mi ready láti kọ́ mansion. Tí n bá ní owó mansion, màá lọ káàkiri orílẹ̀-èdè, màá máa fi bless wọn. Bí ẹ ti bá máa kú, few million naira tó wà ní àkáǹtì ọmọ mi á ní ìyá òun fi nǹkan kan lẹ̀. I'm not ready to leave billions for ọmọ kankan. Mo ti fún ní tí ó máa jẹ dọjọ́ alẹ́. Ó ti lọ́lẹ̀wé, mo ti gbélé Ọlọ́run lọ́wọ́, mo ti fi Ọlọ́run mọ̀. Tíyẹn ò bá tó, so be it. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pa wá lẹ́kún, tí ẹ̀ ń pa ọmọ mẹ̀kúnnù láàrin ọmọ Yorùbá ni o, tẹ̀sọwọ́pọ̀ mọ́ ọmọ Yíbò, tẹ̀sọwọ́pọ̀ mọ́ Fúlàní, tẹ̀sọwọ́pọ̀ mọ́ Haúsá, tẹ̀ ń jẹ́ máa pe àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, tẹ́lẹ̀ ń ṣe nǹkan gún mọ́, àtúbọ̀tán yín lẹ̀ ń bàjẹ́. Tẹ́yìn bá mú jẹ, kí ló fún yín ní certainty? Kí ló fún yín ní guarantee yí pé àwọn ọmọ tẹ́ ń jí owó fún, tẹ́ ń kọ́ ilé sílẹ̀ fún, àwọn ló máa inherit ẹ̀? I don't know, but it's not always the case, nítorí mo ti kà nínú Bíbélì, mo ti rí lóde ayé. Ẹ̀yin tí ẹ̀ ń kó ọrọ̀ jọ, kò ń ṣe dandan ni pé ọmọ yín ló máa jẹ́. Ẹ lè máa kó jọ fún àwọn ọmọ Ọlọ́run, sọ pé níjọ́ tẹ bá kó, àwọn ọmọ yín ò ní wà available láti inherit nǹkan tẹ jí yẹn. Mo ti fi ex-president Shehu Shagari ṣe example fún wa. Wọ́n sọ fún mi from a grapevine yí pé kó tó jẹ́ president Nàìjíríà, ìyẹn Shehu Shagari, 19 19 aláboyún lọ́rìn mọ́lẹ̀ ní Senegal fún Shehu Shagari. Don't quote me, wọ́n sọ fún mi ní allegedly. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba tó ń dájọ́ àfẹ́yín pẹ́ran tó dá ojúṣe kò rí ni. Ọlọ́run rí bọ́ tó mẹ́nu dákẹ́ wò pé bẹ́yà àtọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ á súnmọ́ òun á yíwà padà. Èmi ò mọ̀ bẹ́yà baba Shagari repent or not o, but mo mọ̀ pé on one ugly day, one calamitous day, accident ṣẹlẹ̀. Ọmọ márùn-ún Shagari, one, two, three, four, five, ọmọ márùn-ún ẹ̀ ló lọ sí níjọ́ kan. Ó lè happen to anybody tó tọ́ ni, ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ wo iṣẹ́ ọwọ́ yín wò, ẹ lọ wo iṣẹ́ ọwọ́ yín wò. Tí iṣẹ́ ọwọ́ wa ò bá mọ́, tí iṣẹ́ ọwọ́ wa ò bá mọ́, ẹ má expect something good. Màmá mi ló máa ń sọ fún mi nígbà tí mo wà ní kékeré pé, ọmọ mi Àmọ̀kẹ́, gbogbo ohun tó ń ṣe mo lè má rí, bọ̀tọ̀ Ọlọ́run rí ẹ, òun ló mọ ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo. Má jẹ́ kí ohun burúkú kó ti ọwọ́ ẹ jáde. Má ṣèkà fún ẹ̀ẹ́dẹ́gbẹ́ o. Tó bá rò pé kò lágbára tó ẹ, ẹni tó jù ẹ lọ á san ẹ̀san yẹn fún ẹ. Ẹ̀yin ọmọ ìyá mi nú ẹ̀jẹ̀, mo sọ pé àkín bára wa sọ tọ̀rọ̀ tó ìta bá ń bára wa sọ, a ti mọ the right thing láti ṣe. A máa ń fọwọ́ para wa lórí torí pé àfẹ́ jà, àfẹ́ bínú, àfẹ́ bọ̀rẹ́ jẹ́. Òun ló gbé wá débi táwa yìí o. Àwọn tó pera wa lólórí wa, tó pera wọn ní bàbá wa, wọ́n ti gbàbọ̀dẹ̀, wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, wọ́n ti fi ọ̀bẹ jẹ wá níṣu lẹ́yìn. Wọ́n dẹ̀ wá ń sọ fún wa pé ká wá ọ́fù. Wọ́n ti karabọnú ẹ̀jẹ̀, wọ́n ti báyé lọ, wọ́n ti de ara wọn. Wọ́n wá mú ọmọ tiyín, àwọn ọmọ ojúlówó ọmọ tó máa san ọjọ́ ọ̀la fún yín, tó máa gbé orúkọ yín ga bàǹtìbàǹtì, tó máa tọ́jú yín lẹ́yìn ọ̀la, wọ́n sọ wọ́n di amòkú mẹ́kọ̀ọ́ kalẹ̀. Èyí tó di cultist ti wà nù wọn o, tó ń lọ pààyàn fún wọn. Èyí tó wà lórí colos ó wà nù wọn. Èyí tó mu tramadol tó ti da orí ọmọ ọmọ rú ó wà nù wọn. Torí pé wọ́n lọ léèwé, kò síṣẹ́ fún wọn, àwọn náà láti survive bákan. Ọ̀nà tó mọ̀ láti fi survive òun nìkan káwọn náà ṣàlùmọ̀ kọ́rọ́ yìí, kán yí, kán jí, kán gbé, kán gbé sókè, kán sọ sílẹ̀. Ǹjẹ́ tá a bá ní nǹkan tó ń pè ní olórí dáadáa bíi bàbá Awólọ́wọ̀, bàbá Jásin, àwọn Abraham Adésànyà, àwọn bàbá Bọ́lá Ìgè, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ tó fẹ́ tún ìlú ṣe with the rule of law, àwọn táyé ṣọ́là ń rí tá a gbọ́ pọ́kọ́ máa ń ṣọ̀nà ó kọ́ bá ó kàwó tọ́pọ̀lọ́ ẹ̀dẹ̀ ń jà wọ̀rọ̀wọ̀rọ̀, ṣùgbọ́n tá a la gbé síbẹ̀, àwọn functional illiterates, wọn ò lè fi ìgò kọ̀wé. School cert ọ̀hún gan wọn ò ní, wọ́n ti bá wọn yí. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá yín Ọbásanjọ́ gan. Ìwé mélòó ni bàbá Ọbásanjọ́ kà? Bò tó wà ní ipò ọlá, ipò ògo, ẹ wo bó ṣe ń tẹ̀ wá báṣubàṣu tó mú wa pa. Ẹ wo bàbá T-Pain, bàbá Tinubu, tí Ọlọ́run gbà fún bàbá Tinubu gan, from senator to governor to head of a country, not 100 people o, to almost 240 million. Ìwé mélòó ni bàbá Tinubu kà? Gbogbo education ẹ̀ náà ló wọ́ lẹ́sẹ̀ bí ẹsẹ̀ tailor. Tọ́ máa ní àwọn wo ló wà ní primary school pẹ̀lú ẹ̀, àárí wọn. Secondary school wo ló lọ, àmọ́. University gan, controversy ni. Káwá tiẹ̀ wá sọ pé ìwé kọ́ ló necessary láti dé ipò ọlá. Ǹjẹ́ ìbá ọpọlọ tó ní ìbẹ̀rù Ọlọ́run tó wà lọ́kàn wọn, ǹjẹ́ ó ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn ẹ̀? N tó bá wùn yín kẹsọ́ òun lọ́lọ́run gbé fún. Yes, Ọlọ́run gbà fún wọn, ṣùgbọ́n nígbà tó Ọlọ́run gbà fún wọn, Ọlọ́run ní kó máa mú àwọn ọmọ tó wà lábẹ́ wọn, kó máa mú wa pa, kó sọ̀rọ̀ ló di pangolo mọ́ wa lórí. Ẹni tó nílé méjì mẹ́ta, ó di pé ó ń tà, ó ń fi ń jẹun. Ẹni tí ò ní rárá, wọ́n ń tọrọ jẹ, wọ́n ń gbé, wọ́n kó gba bára. Ṣé bàbá Tinubu pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n ní ìdààmú tí ó ń jẹ́ kí common man ní? Wọ́n kọ́ léèwé, wọ́n láwọn fẹ́ fún wọn ní scholarship. Àwọn mélòó lórí scholarship gbẹ? Sọ fún mi. Tán bá wá gba scholarship náà tán, tán lọ léèwé, títí sàní kan mú ara wa kán gbé sílẹ̀, kóun bá wọn yànnàná ẹ̀ kó tó di pọ́n pass, tán wá lọ́jú tó tún wá jáde tí ò ṣiṣẹ́. Kí ni certainty Pẹ̀lú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, wọn ò ní tọwọ́ bọ ṣọlọ. Ẹ̀yin ará mi, àwọn tá a pè lólórí yìí, wọn ò nífẹ̀ẹ́ anybody o. Wọ́n like ara wọn. Yes, they are narcissistic in nature. Wọ́n fẹ́ kọ́ ọmọ wọn kó gòkè àgbà, kó tiẹ̀ tún jù wọ́n lọ. Ìyẹn ni El-Rufai ń ṣe, ìyẹn ni bàbá Tinubu náà ń ṣe, ìyẹn ni Àtíkù náà ń ṣe. Gbogbo wọn rán ọmọ wọn lọ sí the best school across the world, kán wá dé, kán wá gba position lọ́wọ́ wọn, káwọn ọmọ mẹ̀kúnnù máa rágó, kán máa bẹ̀bẹ̀, kán máa kúnlẹ̀, kán máa dọ̀bálẹ̀ fún wọn. Wọ́n ṣàn wá irú ṣá. Àwọn fẹ́ jẹ́ bourgeoisie, wọ́n wá wá SARS kà máa wá serve under wọn. Wọn ò fẹ́ kẹ́ sóríire. Bó ṣe wà ní ọ̀dọ̀ politician ló wà lọ́dọ̀ àwọn tó ń pera wọn ní àwọn tọ́lọ́run yàn o. Tó bá rí ọmọ ọjọ́ tí Ọlọ́run gbé anointing lé lórí tó fẹ́ soríire jù wọ́n lọ, wọ́n mú balẹ̀. Wọ́n mọ bó ṣe mú wọn balẹ̀ o. Wọ́n mọ bó ṣe mú wọn balẹ̀. Ẹ̀yin ará mi, even àwọn oníṣẹ̀ṣe, máa forúkọ bu àwọn méjèèjì láṣìírí. Ìkan náà àwọn oníṣẹ̀ṣe tó ti wà high and mighty, high and mighty, òun nìkan lọ́mọ̀, òun nìkan ló ń sábà lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn. Nígbà tó gbọ́ pé ẹlòmíì tọ́lọ́run tún fún ní iyè àti ọgbọ́n àti ìmọ̀ ó fẹ́ dìde, wọ́n shut ẹ̀ down. Àwọn ẹ̀mẹ̀wẹ̀ wọ́n ń po onítọ̀hún pé, ẹ́ ṣé o mọ̀ pé ọmọ lágbájá òun lọ́lọ́run gbé ọ̀rọ̀ oníṣẹ́ ìṣẹ̀ǹbáyé lé lọ́wọ́? So step down, keep quiet, shut up. Ọmọ tí yín nìkan lè fẹ́ kó ṣe oríire. Ṣé Nàìjíríà tí Ọlọ́run gbé wá sí yẹn, orúkọ baba ńlá baba anybody lọ́lọ́run fi gbé kalẹ̀, tó yẹ pé yìí nìkan lè fẹ́ ṣoríire, lè fẹ́ rí jẹ, lè fẹ́ rí mu, lè fẹ́ rí wọ̀, lè fẹ́ rí lò, kọ́mọ mẹ̀kúnnù máa beg, kọ́ máa cry, òun lè fẹ́ ẹ̀dẹ̀ lọ́lọ́run lẹ́yìn sìn. Tẹ bá pèrè ní Islam, ẹ lọ́mọ Muhammad ní. Tẹ bá jó ní ṣẹ̀ṣẹ̀, ẹ lọ́bàtálá, Ọya, Ògún, òun lè gbójúlé. Ó dẹ̀ ní kẹ́ má ṣe àbòsí. Tó bá wá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni yín, ẹni ẹ̀mí mímọ́ Jésù Kristi lẹ́ ń tẹ̀lé, ẹ̀rẹ̀ ń polúṣo àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì, kẹ́yìn lè máa rí jẹ, kẹ́ máa mú lọ. Èmi àgbà mọ́tò lọ́wọ́ lọ́wọ́ èèyàn, ẹ̀ máa ń dìbò kó máa fẹsẹ̀ rìn. Èmi inú yín àgbálẹ̀, èmi inú yín ibi tẹ́tí tẹ́tí ń dá wọn ríboríbo, ibẹ̀ ló máa kú sí. Bọ̀tà àwọn ọmọ yín ṣe fàlà yòlò yàlà, wọ́n ṣe bẹ̀ mọ́kún mọ́kún rádaràdà bẹ́ẹ̀ pé ẹ̀rọ lárí ẹ̀rọ wórí. Ẹ lè rò pé ẹ̀ ní lọ́mọ́. Ìgbà díẹ̀ nílé ayé, we are all sojourners lórí ilẹ̀ ayé yìí. Gbogbo wa la máa kéde fáyé níjọ́ kan. Ṣùgbọ́n kẹ́ tó kéde fún ayé, èmi Ọmọ́wùnmí Àmọ̀kẹ́ ń bi yín, irú legacy wo lẹ fẹ́ filẹ̀ fún àtúbọ̀tán yín? Not àwọn ọmọ yín nìkan, àwọn ọmọ ọmọ tẹ́ ẹ̀ tí ì bí, àwọn generations náà ti wáyé. Irú history wo lẹ fẹ́ kàn fi sílẹ̀? Ọ̀lẹ́ yín gan pètòpèrò láti fi sílẹ̀ fún wọn. Wọ́n ní pé apààyàn ni yín, pé olè ni yín, alágàbàgebè ni yín, ajẹkẹ́nimáyò ni yín, amúnilọ́wọ́dání ni yín, ológì ní òru ni yín. Ṣé n tẹ fẹ́ filẹ̀ fún àtúbọ̀tán yín nìyẹn? N tẹ fẹ́ kí posterity kó rántí yín fún nìyẹn? Àbí pé ẹ rí pé ebi ń pa àwọn ọmọ èèyàn, ẹ dìde, ẹ supply oúnjẹ, ẹ gba oko, ẹ bẹ̀rẹ̀ sí ní gbin nǹkan, ẹ bẹ̀rẹ̀ sí ní tà lẹ́dínwó, kọ́mọ mẹ̀kúnnù lè rí? Torí Ọlọ́run ti sọ pé poor people are going to be around us. Tàbá fẹ́ tàbá kọ̀, wọ́n máa wà láàrin wa. Bọ́lọ́run ṣe dálé ayé ni. Àwọn kan máa lówó gan-an, àwọn kan máa ní díẹ̀, àwọn kan ò ní rárá. Àwọn tó ò ní rárá yẹn, Ọlọ́run fẹ́ kẹ́yìn tí ẹni tó fún ní púpọ̀ kẹ́ dìde, kẹ́ ṣàánú wọn, torí àánú lẹ́yìn gan rí gbà. Kì í ṣe pé deserve ẹ̀, kì í ṣe iṣẹ́ ọwọ́ yín. Ẹ rí àánú gbà, Ọlọ́run gbà fún yín. Yìí tẹ jí tẹ kó pamọ́ gan, Ọlọ́run fẹ́ kẹ́ nánú ẹ̀ gan fáwọn ọmọ aláìní. Bọ́tẹ́ kọ́ ilé ìní ẹ fẹ́ máa pa wọ́n jayé ni. Bọ́lá Ọlọ́run ti sọ nínú Exodus, ó láwọn tí ẹ pa lẹ́kún, àwọn ọmọ aláìní, àwọn opó, àwọn tó sìkì tó ń rí ìtọ́jú tẹ́ ń pa lẹ́kún, ó ní tí wọ́n bá ké sí òun, òun Ọlọ́run, the Almighty God, the all-knowing God, the omnipotent God, the I am that I am, the first and the last, the beginning and the ending, the Alpha, the Omega, the all-powerful God. Ó ní tí wọ́n bá ké sí òun, òun á gbọ́. Ó ní tóun bá wá gbọ́, òun á dáhùn. Yí pé ìgbóná òun, ìbínú gbígbóná òun á dìde sí yín. Ó ní tó bá dìde sí yín, ó ní Ìbínú gbígbóná òun bá dìde sí yín, ó ló ti di dandan kẹ́ regret ẹ̀, nítorí pé òun máa pa yín ni. Ó ní òun á pa yín nítorí pé ẹ ti dá àwọn aláìní aláìmọ̀kan, ẹ ti dá wọn lóró. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Mo kàn tún ní kí n wá ṣí wa létí ni yí pé àwọn tó ṣì wà on the sideline pé one evil Nigeria yẹn làwọn fẹ́ bá lọ. Kò dẹ̀ sí nǹkan tí ẹ̀yin mẹ̀kúnnù máa ṣe, ẹ máa gbà ní tó bá pa yín, ẹ àbá yín kẹ́dùn bó tá a lọ síbi kankan. Mo gbóhùn síta lẹ́nìí àsọmọ aláṣẹ, according to what the book of Job said, Job chapter 22 verse 28. Kí ni verse yẹn sọ? Orí ìwé yẹn, kí ló sọ? Ó ní ọmọ aláṣẹ ni mí. Ó ní kí n gbóhùn síta, kí n sọ̀rọ̀ síta, káṣẹ gùn. Mo wá dìde lẹ́nìí. Today is the 19th of January. Mo dìde lẹ́nìí, mo sọ̀rọ̀ síta sí ẹ̀yin tí ẹ̀ ń rí ohun ìbàjẹ́, ohun ẹ̀sín, ìyà àtòfò tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ Nàìjíríà yẹn, tẹ́ ń rí àwọn agbésùnmọ̀mí tó ń gbé wa pa lọ́sàn-án, lóru, láàárọ̀, tó ń sunlé, tó ń jolé, tẹ̀dẹ̀ ní síbẹ̀síbẹ̀ àwọn tẹ́ fẹ́ ká bá ṣe nìyẹn, ká dúró tì wọ́n, kájọ máa fẹ̀gbẹ́ lùgbẹ́, kájọ máa a máa kọ́ wọn lùbọ́. Mo sọ̀rọ̀ jáde lẹ́nìí, bí agbára ṣe ń bẹ ní ọwọ́ Ọlọ́run, tí ògo Ọlọ́run ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì wà, gbogbo yín pátápátá tẹ lọ́wọ́ sí pé àní ń lọ, pé ẹ̀fẹ́ kan pín ìlú yẹn, kólúkálukú lọ ṣe oríire according to bọ́lá ṣe fún wọn ní skill, talent and grace. Mo lẹ́ẹ̀ ní báwa dé ilẹ̀ yẹn o. Tá a bá lọ nígbàkigbà tó bá yá, tí a bá máa dé ilẹ̀ ìlérí yẹn, a máa wá yín tì ní o, kì í ṣèpè. Ẹ̀ ní bá wa débẹ̀. Ẹ̀ ń rùgbà, ẹ̀ ń ṣe yan ọmọ yanmiyanmi, ẹ̀ dẹ̀ ń wo àwọn ẹ̀dẹ́gbẹ́ yín tí ìyà dẹ̀ ń jẹ wọ́n. Mo sọ lẹ́nìí síta, àṣẹ́gun, mo fi ẹ̀jẹ̀ Jésù lé lórí pé ẹ̀ ní débẹ̀, ẹ̀ ní dé Oòduà nation yẹn. Ẹ̀yin tẹ́jọ́ ọmọ Biafra, you won't get there with them. Tí Benue bá dá dúró, those of you that are from the Benue and are supporting one Nigeria, you won't get there with them. Kò kí ń ṣe èpè, àṣẹ Elédùmarè ni ó wà nínú ìwé mímọ́. Ẹ̀ ní débẹ̀. Ọlọ́run ló máa fẹsẹ̀ yìí dànù fún yín ni. Mò ń pàrokò fún yín ni, kì í ṣe pé mo lágbára kankan. Gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ìwé mímọ́ ni mo fi ń kọ́gbọ́n, òun ni mo mú wá láti wá bá yín sọ̀rọ̀. Ẹ fẹ́ lọ, kó ṣe kankan. Ẹ ti make intentions yín known. Ọlọ́run dẹ̀ máa gbà bẹ́ẹ̀ fún yín. Ẹ ní bá wa débẹ̀. Bọ́lọ́run ṣe wá fẹ́ ṣe yín, I don't know, and at this point I do not give a crap about it. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe máa jẹ́ pé òun ni alágbára jùlọ ní gbogbo orílẹ̀-èdè ayé àtẹ̀yìn tó kó sínú ẹ̀. Ṣé ni pé mi ò bá yín jà lọ́sàn-án yìí? Mi ì ní láti sọ̀rọ̀ òdì sí yín. Àwọn alálẹ̀ ń bá yín jà, ẹ̀ẹ̀kan mọ́ ni. Ọlọ́run sọ nínú ìwé mímọ́ ìyẹn lórí Revelation chapter 3 verse 17, ó lẹ́yìn tẹ́ ń ṣe yọ̀tọ̀mí yọ̀tọ̀mí, tẹ́ ń ṣe yùngbà yùngbà, tẹ́ ń náwó bí ẹni tí wọ́n ẹ̀ rówó rí, ó lẹ́ẹ̀ ní nǹkan kan. Èmi ní bàbá mi, wọ́n mà ní billionaire ni wọ́n ní à wọ́n ní nǹkan kan. He said you have nothing. Ó ní ojú yín ti fọ́. Mo dẹ̀ rí bẹ́ẹ̀ pé even though bàbá Tinubu wọ́n gbé àgámàlìzàdé ojú sójú, wọn ò ríran. Iwájú wọn ló ń wò, wọn ò wo ẹ̀yìn wọn, wọn ò wo àtúbọ̀tún wọn, wọn ò mọ ohun tó máa ṣẹlẹ̀ sí Fọláṣadé Ṣèyí, Àbíbàtì, Zainab Ọláyínká 20 years from now. Wọn ò rò torí nǹkan fẹ́ jẹ kò jẹ́ kán gbọ́n. Ọlọ́run ní wọn ò ní nǹkan kan, that they are empty, they are nothing. Ó lójú wọn ti fọ́, ó létí wọn ti di, ó wá ṣe pápánbarì, ó ní hòhò náà wà. How can they be naked tó ń wọ bàbá rìgá? Wọ́n tún gbàgbádá lé lórí, wọ́n tún dé fìlà kó boro fìlà tí bàbá Tinubu ń dé tó fi ń dé wa mọ́lẹ̀. Ọlọ́run ní ìhòhò lẹ́wà. I didn't say it. Ó wà nínú Revelation chapter 3 verse 17. Bàbá T-Pain Olúrẹ̀mí is a Christian. Ask her to read Revelation rather, chapter 3 verse 17. Ibẹ̀ lọ́lọ́run ti sọ pé ìhòhò lẹ́wà.
Ó sọ pé ìhòòhò lẹ́wà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, mò ń quote Bíbélì ni, Bíbélì mímọ́. Ó lẹ́yìn tẹ́lẹ̀ lówó tẹ́ lọ́lá tẹ́ ń ṣe yùngbà yànmọ̀ yànmà, Ọlọ́run lẹ́ẹ̀ ní nǹkan kan. Èmi wá ní gbogbo millions, gbogbo oil well tó ní nǹkan, Ọlọ́run ní it is nothing, pé wọn ò ní nada, yí pé òun Ọlọ́run tóun bá ṣe tán, òun á tún wọn sí òwò gbangba wálíà, òun á yí gbogbo tó ń rò pa wọn nìyẹn, òun á yí dànù fún wọn. Ọlọ́run yí dànù fún King Saul. Ọlọ́run yí padà fún Nebuchadnezzar. Adolf Hitler, bó ṣe ní agbára tó, 6 million Jews náà ló pa, 6 million. Tábà tẹ̀ sọ pé àti ìdáyé ńgbà yẹn, à ń kà nínú history o. 6 million tó pa yẹn, he didn't live to tell the story. Òun náà para ẹ̀ ní ó polúṣọ rẹ̀. Wọ́n ń pe arákùnrin kan ní Ahithophel, àwọn strategic thinker, planner fún King David, fún ọba. Tó bá advice ọba, tó bá mú ṣe, bó ṣe wí yẹn ló ṣe máa ṣẹlẹ̀. Ahithophel ló ń jẹ́. Òun ni grandfather obìnrin tí King David gan ní adultery pẹ̀lú o. Òun ni great grandfather King Solomon. Ó gbọ́n bí ajere, ọpọlọ wà lágbárí ẹ̀. Nígbà tó fẹ́ bà ayé David jẹ́, àdúrà kan péré ni David gbà fún tó ń ṣèpè, àdúrà ni. Ó ní, "Ọlọ́run ọba ọ̀run o, Àyítọ́fẹ́lì fẹ́ kọ́ ọmọ mi sí mi kó bà ayé mi jẹ́. Gbogbo advice tí Àyítọ́fẹ́lì bá fún ọmọ mi, jẹ́ kó dasán." Àdúrà ni. Èmi náà wá gba lẹ́nìí yí pé Ọlọ́run ọ̀run o, Ọlọ́run alápá kábíkábí, alágbádá aná, kábíyèsí, asọ̀rọ̀mátàsé, ọlọ́wọ́ kábíkábí, àrí ìró àlá, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn, Ọlọ́run ọ̀run o, Ọlọ́run ọ̀run o, ẹ ṣàánú fún wa. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó ń sọwọ́pọ̀ tán ní àní lọ, àwọn máa gbé ẹsẹ̀ sí wa ní ọrùn. Olúwa o, ẹ polúṣọ ayé wọn bẹ ṣe polúṣọ ayé Àyítọ́fẹ́lì. Ẹ jẹ́ kí destiny of Àyítọ́fẹ́lì kó bà lé wọn lórí lẹ́kọ̀ọ̀kan, tilétilé, tọmọtọmọ, tayátayá. Kò sẹ́ni tó pa Àyítọ́fẹ́lì o, fún ara ẹ̀ ló parẹ́. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa gbàládùá pé gbogbo àwọn tọ́lẹ̀ ẹ̀ ní lọ, pé ẹ̀ ní kò nínú ìbànújẹ́ yìí, nínú òfò, nínú òṣè, nínú ẹkún yìí. Mo ní kí ẹ gbà á ní àdúrà láti ìsinyìí lọ yí pé Ọlọ́run ọ̀run o, ìwọ tó kápá Adolf Hitler of Germany, ìwọ tó kápá Ahithophel of Israel, ìwọ tó kápá Nebuchadnezzar, Belshazzar of Babylon, gbogbo àwọn ènìyàn, ẹnikẹ́ni, personality tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní ọrùn wa làwọn máa dúró sí, Ọlọ́run ọ̀run o, baptize wọn pẹ̀lú destiny àwọn wọ̀nyí tá a dárúkọ, àwọn Ahithophel, àwọn Nebuchadnezzar, Adolf Hitler, Belshazzar, Darius àti kánú wèrí. Olúwa, ó lè ṣe bá wa ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn ọmọ Oòduà tá a fẹ́ lọ kó lè tùbà, kó lè túṣe fún wa. Ọlọ́run ọ̀run o, àwa ò lágbára o. Ọlọ́run ó tiẹ̀ mọ̀ bí gbogbo èèyàn láwọn lágbára, èmi ò lágbára, ṣùgbọ́n fohùn sí mi lẹ́nu. Mò ń pàrokò fún àwọn ọmọ ètò dá ìtàn tó fẹ́ ya pangolo kalẹ̀, tó fẹ́ ya aláìníbẹ̀rù. Àwọn ni mò ń sọ̀rọ̀ sí o, mi ò dẹ̀ bú wọn o, ṣùgbọ́n mo ní kó bá mi dá ẹjọ́. Ìwọ ló ń dájọ́ àfẹ̀yìn pín ẹran, bá mi dájọ́ fún wọn kán bá a lè mọ̀ wípé ìwọ ni Ọlọ́run, Ọlọ́run ọ̀run. Bá mi dájọ́ fún wọn. Mo dẹ̀ mọ̀ pé wà á ṣe tó ṣe ṣe. Ẹ̀yin ará mi, mi ò ní pẹ́ máa lọ, bọ̀tẹ́ jẹ́ kí n sọ eléyìí. Lẹ́ẹ̀ni, the 19th of January, and like every third Mondays in the last 20 years or so, la máa ń commemorate, la máa ń ṣèrántí ọmọ Ọlọ́run, ògidì ọmọkùnrin tó jà fún àwọn èèyàn ẹ̀. Reverend, pastor wọn pé bọ̀tọ̀ ọmọ Ọlọ́run lèmi ka kún. O ní láti jẹ́ reverend, kó jẹ́ wòlíì, lèmọ́mù, kó jẹ́ bíṣọ̀bù, kó jẹ́ pope, kó tó jẹ́ ọmọ gidi Ọlọ́run.
Dr. Luther Martin King, Martin Luther King, Dr. Martin Luther King Jr. Ó ṣe bẹbẹ gudugudu méje yàyà mẹ́fà bí Awólọ́wọ̀ ni tó ń pariwo eléyìí ló yẹ ká ṣe, tòun ló yẹ ká ṣe, ẹ lè fi àjà wọn èèyàn mi. Ẹ̀yin ọmọ ìyá mi, wọ́n pa o. Bí Nàìjíríà náà ṣe ń pojú lówó ọmọ, wọ́n pa Dr. Martin Luther King at what age? At 39. Ṣùgbọ́n nítorí pé ó gbé àyè ẹ̀ jáde, ó dúró, kò dúró nídìí ìbàjẹ́, ìdí òfò, kó pa kò gbà kó máa pa àwọn èèyàn òun, ó jáde, ó gbáyà ẹ̀ jáde. Ẹ bá mi béèrè, Awófọlájù níbo ló wà? Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá níbo lẹ wà? Fájẹ́mirókùn níbo lẹ wà? Ọmọ bàbá àdínì níbo ló wà? Níbo ni gbogbo yín wà? Bàbá Wọlé Ṣóyínká níbo lẹ wà? Tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá tí gbogbo yín gbẹnu rọ̀, tẹ́ ń sọ̀yìnbó yo Englishman lọ. Martin Luther King died for his people at the age of 39. Òun là ń celebrate ní gbogbo àgbáyé Amẹ́ríkà lẹ́nìí. Tí gbogbo yín wá gbẹnu rọ̀, tẹ́ gbẹnu sókè, tí ẹ fẹ́ ṣe kankan sí òfò àti àdánù tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ wá lálágbára, olówó, ọlọ́lá nìyí, kò sí tó máa gbẹ̀yìn gbèsè ayé yín. Shame, disgrace. Ọlọ́run máa yànnà yín ni o. At 70, 80, 90, ẹ sì fẹ́ máa jayé lọ. Wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ 20, 30, 40 lójú yín, inú yín ń dùn, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ fẹ́ kí gbogbo àgbáyé kọ́ máa rí yín as what? As pé longevity yín yẹn ló make sense. Jésù Kristi Ọlọ́run ọba wa gan kò pé 34 years old nígbà tó ti parí iṣẹ́. Ọlọ́run pè sọ́dọ̀ ni. Ẹ wá 90, ẹ̀ ń ṣòṣì. Ẹ 80, ẹ̀ ń ṣorí burúkú. Ẹ 70, ẹ gbé mọ̀nàfìkì, àbòsí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ẹgbẹ́ dání, ẹlẹ́ǹṣayé. Ẹ retí àwọn ọmọ yín kan tó wá gba òṣì yẹn lọ́wọ́ yín, kọ́ máa dókòó lórí àwọn ọmọ tálíkà. Ẹ fẹ́ kán lójú, ẹ fẹ́ kán ráyè. Ayé tí ń gan máa polúṣọ ni. Kò ń ṣèpè, it's in the book. Kò sí ẹni tó gbin àlùbọ́sà tó máa fi kó ẹ̀fọ́. Ń tẹ́ bá gbìn lè máa ká. You have sowed the wind, you will reap, you will harvest the wild wind. Bí mi ò tiẹ̀ sọ̀rọ̀ àlùfàǹṣá sí yín, àwọn ọmọ ogun ọ̀run, àwọn ọmọ ogun ọ̀run tó ń rí yín, tọ́lọ́run rán pé kọ́ máa kálídóscope yín, wọ́n ti ń gbé ìbànújẹ́, òfò, òṣè àti ẹkún, wọ́n ti ń gbé kalẹ̀ sẹ́nu ọ̀nà lẹ́yìn. Bọ́tọ́ Ọlọ́run lójú yín ti fọ́, you can see it. Etí yín ti di ohun tí mò ń sọ yìí gan. Ìmí inú yín á ní lẹ́dí yẹn ò gádà jáde, ẹjọ́ ẹ filẹ̀. Yes, nígbà tí bàbá Noah ń pariwo fún àwọn èèyàn láyé ìgbà tiẹ̀ yípa, ẹ̀yin èèyàn yẹ yí padà, ẹ ṣe tọlọ́run, wọ́n ní lọ́jọ́ kò wọ bàbá arúgbó yìí, wàhálà ẹ̀ pọ̀ jàre. Ṣùgbọ́n nígbà tí flood yẹn dé, wọ́n ń kanlẹ̀kùn Noah's Ark pé kó ṣílẹ̀kùn káwọn wọlé. Àsìkò tí kọjá, ó ti late. Noah, ọmọ ẹ̀ mẹ́ta, ìyàwó ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àti ìyàwó ẹ̀ no survive flood yẹn o. Torí náà mò ń sọ fún yín, ẹ̀yin tẹ́ gbẹ́nu rọ̀ tẹ́ni kan máa pa wá lọ, nígbà tí àánú Olúwa bá sọ̀kalẹ̀ tó dé, a máa wá yín tì ní o. Ẹ máa di ẹni àánú pẹ̀lú ògo Ọlọ́run bí ògùn ṣe ń jẹ, because láláì sọ fún yín, kò sí nǹkan kan tó wrong nínú pé kí Fúlàní kó ní state tiẹ̀, in other words, kó ní country tiẹ̀. Tó bá ní country tiẹ̀, á ní Islamic nation wọn, á ní jihadist nation wọn, wọ́n á gbé sharia wọn, wọ́n gbé dání. Kò sí jọ̀gbọ̀n kọ́kọ́ fẹ́ nìyẹn. They can have it. Àwọn ọmọ Kìrìsìtẹ́nì, wọ́n á dojúkọ church wọn, wọ́n á lọ jórúkọ fádà wọn. Àwọn mùsùlùmí ọmọ Yorùbá náà, tá a bá gba Yorùbá nation wa, kọ́ máa practice Islam wọn lọ. Ṣùgbọ́n àwọn ò fẹ́ àgbà sharia yẹn o. Fúlàní á gbé sharia yẹn lọ. Ṣé mo pé mo sọ fún yín pé I'm the vice president Yorùbá Global 1000 àti collector sí United Nations pé kán pín Nàìjíríà sí méje, kí Japan máa gbọ́, ọlọ́gbọ́n lórí ni wọ́n ọ̀hún ṣe alákatakítí, kí Russia dìde, kí US tẹ̀lé wọn, kí Canada kó ké ẹsẹ̀ ọ̀tún ẹ̀ méjèèjì kókó lé Britiko níjẹkújẹ tó bá fẹ́ dá sí kó máa bọ̀, because wọ́n máa pín Nàìjíríà, máa pín. Wọ́n ti láwọn fẹ́ pín sí mẹ́fà, èmi ní ẹ fi kan kún kó jẹ́ méje. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ láàárín lọ, mo máa tún tún sọ, Fúlàní ló máa fi yín ṣèfàjẹ́ o, torí ó sì ń di wóró sí wóró.
Ó ti ń di pé kọ́lọ́hún di ọmú ẹ̀ mú nínú ìtàn bá lọ yìí. Ọlọ́mọ ò ní mọ ọmọ láàrin yìí, aláya gan ò ní máa ya, ó máa di woro sí woro. Ẹ̀yin kan máa rí wọ̀n ẹ́. Wọ́n lẹ́ni tó máa kú máa kú, àwa tá máa kú máa kú, tá máa dúró lórí Oòduà Nation yẹn, torí pé bọ́lá òun ṣe fẹ́ nìyẹn. Wọ́n ní wọn kì í sun ẹran méjì, ẹran mẹ́ran kọ̀ọ̀kan pa. Ẹ fẹ́ kí Fúlàní kàn yín pa, á dẹ̀ kàn yín pa, ṣùgbọ́n wọ́n máa jáde, a máa jáde lábẹ́ amúnisìn, lábẹ́ agbẹ́nipa, a máa jáde. Kò dẹ̀ sí nǹkan kan tí kankan náà yín máa ṣe. Ẹ ti ń lágbára lórí ìwọ, ẹ ti ń lo agbára, agbára ifá, afárá àfọ̀ṣẹ, afárá gbá, ẹ̀ ń karabọnú ẹ̀jẹ̀, ń mú ẹ̀jẹ̀ nítorí tí àwọn ọmọ mẹ̀kúnnù pé ànírí bá ti ṣe. Èmi sọ fún yín pé agbára tó ń bọ̀ láti ọ̀run tó bá sọ̀kalẹ̀, Sọ́dọ̀mà and Gomorrah lẹ́ máa di, aṣálẹ̀ aṣáko ní gbogbo yín máa di. Ẹ̀yin ọmọ ìyá mi, òun ni mo sọ yẹn o. Martin Luther King, ọmọ 39 years ni nígbà tó ń mú lọ, ṣùgbọ́n lẹ́nu yìí àti ní ọjọ́ gbogbo tí ayé máa fi wà láyé la máa máa ṣèrántí ẹ̀ ní third Monday lamẹ́ríkà o. Mọ̀ pé Nàìjíríà wọn ò já yín sí, but ní Amẹ́ríkà, àtòyìnbó ni, àti dúdú ni, àti funfun ni, lẹ́nu yìí kò síṣẹ́ for anybody. Ilé ni everybody jókòó sí, táwọn wò pé tírú èèyàn bíi Martin Luther King bá pé 10 lamẹ́ríkà, Amẹ́ríkà tún better jù yìí lọ. But táwọn gan bá nírú Martin Luther King ẹyọ kan àbí méjì, wọ́n ti pa bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà, táwa la ní? Ta ní Yorùbá tó lè gbáyà síta? Ìgbòho jáde, tiẹ̀ ló ń fẹ́ jà, ṣe bẹ́ẹ̀ ẹ tì mọ́lé, ẹ tún lè sẹ́yìn odi, torí wọn ní Fúlàní ṣe máa pa dóńbì nọ́ọ̀tì sí ẹ̀yìn tẹ́ ẹ fẹ́ ká lọ yẹn. Wọ́n máa ṣe wá bá yín, bọ́n wàá gbé yín, wá gbá wọn ọmọ yín, bọ́n gbá wọn ọmọ yín, wá gbẹ́ bí yín. Ẹ̀ mọ bó ṣe rí lára àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ̀yin ará mi, ẹ bá mi pín. Mi ò bínú o, mò ń pàrokò fún gbogbo wa ni o. Mò ń ṣí wa létí ni pé tá a bá dìde ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó ní good intentions, tó ń dẹ̀ fẹ́ carry it out. Yorùbá Global 1000, mi ò rí kankan nù yín tẹ́lẹ̀ fẹ́ gba Nàìjíríà kẹjọ yìí o. Gbogbo yín ń ṣe àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ̀ ń wá sórí Odùduwà One, ẹ wá ń jíwò, ẹ wá wo ohun tó ń lọ, bọ̀tẹ́ ẹ fẹ́ dìde kẹgbáyà síta, kẹ become partners pẹ̀lú Yorùbá Global 1000, bọ̀tẹ́ ń yọ wá síbẹ̀, ẹ̀ ń ka nǹkan tó wà ń bẹ̀. A ní kẹ support even financially, ká lè gbé àwọn tó gba tó jí $92 billion, $92 billion, tá a máa gbé wọn délé ẹjọ́. Àwọn lọ́ọ̀yà Amẹ́ríkà ò ní ṣọ̀fẹ́ o, wọ́n máa gbowó. Ẹni tó fún wa lówó jù so far, ọmọ Akwa Ibom ni, ó fún wa ní $150. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi ò rọ́wọ́ yín o. Ẹ̀dẹ̀ lè fẹ́ gba orílẹ̀-èdè yín, kì í ṣẹnu wọn fi ń gba orílẹ̀-èdè. Words with action, with money, ipa kùkù, ariwo. Wọ́n dẹ̀ ní kẹ́ máa pariwo, torí NATO sọ níjọ́sí pé òun ò gbóhùn ẹ̀yin ọmọ Yorùbá kankan o, àwọn ọmọ Biafra lòún gbóhùn wọn. Abátúngbé lẹ́tà, Yorùbá Global 1000 ó gbé lẹ́tà, ó kọ sí NATO ìpè NATO ò gbọ́ kíni. Àgbé lẹ́tà, àgbélọ́bá African Union, ọmọ Djibouti, àgbélọ́bá ọmọ Djibouti, ọmọ Djibouti lọ gbọ́, ó gbúrò wa, ó gbúrò wa o. Ọmọ Djibouti ń sọ fún wa pé òun máa bá wa sọ̀rọ̀. Orílẹ̀-èdè tó ti kọ lẹ́tà sí wa, Slovenia, Grenada, wọ́n bá wa sọ̀rọ̀. Canada write wa padà. Arikana, the African Development Diaspora Institute, wa kọ lẹ́tà sí. PLO Lumumba, Professor Lumumba, ó ti gba lẹ́tà wa. United Nations, Honourable Antonio Guterres àti kọ lẹ́tà sí. Àwa send ẹ̀ sí 450, 450 institutions, nations anti-GMO, gbogbo wọn la kọ lẹ́tà sí. Àwa ní kẹ́ support ẹ̀ káwọ́ lẹ́rán. Mi ò bú yín o, mi ò bá yín wí o, mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni o, but tá a bá fẹ́ gborílẹ̀-èdè, gbogbo wa máa sán, a máa sán bàǹtẹ́, à á sàn di wa àdó gbọ̀ngbọ̀n, torí ẹni tó bá fẹ́ jẹun gbọ̀ngbọ̀n, ó ní láti tilẹ̀kùn gbọ̀ngbọ̀n yẹn. Tá a bá dákẹ́ tá à ń wo àwọn olórí burúkú tó pẹ̀lú àwọn onílẹ̀, olórí burúkú ni wọn ò ní good health. Tó bá ní good health, wọ́n máa rorí, wọn ò rorí orí bọ́n ṣe máa jíwó, tó máa gbé ọmọ wọn síbẹ̀, tó máa ní wá lára. Wọ́n lọ sí Dubai, wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Dubai. Olórí burúkú wọn ò ṣẹlẹ̀ sí Nàìjíríà. Dubai was a desert 25, 26 years ago. Dubai ń sìn, ó look like heaven láláì tí dé heaven.
Àwa ń para wa, àwọn ń mú jẹ. Nàìjíríà di a land of death, a bloodbath of a nation, of a country. Inú wọn ń dùn, wọn ń kágbádá, wọn ń ṣe party. Ẹni tó fẹ́ fẹ́ yàwó méje fẹ́ méje, èyí tó fẹ́ fẹ́ mẹ́fà fẹ́ mẹ́fà. Wọ́n ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ wá, wọ́n wá wá sí Amẹ́ríkà, wọ́n wá ra lé sí bíbá, but wọn lè kọ́lé fún mẹ̀kúnnù kó gbádùn. Wọ́n á ra lé náà, wọ́n á tún ti pa. Ṣé yẹn ló ń pè ní progress, advancement? Yẹn ní success? Orí burúkú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá mi sọ fún wọn o pé mi ò bú wọn o. Mo ti fà wọn lálálẹ̀ lọ́wọ́ àtàwọn èdìdí ọ̀run, àwọn tó máa dá sẹ̀ríà fún wọn ni. Àwọn alálẹ̀, wọ́n máa bínú rẹ́pẹ̀rẹ́pẹ́, wọ́n máa faraya. Àwọn èdìdí ọ̀run, wọ́n ti kó ẹgba dání, wọ́n kó bílálà dání, wọ́n á na ṣégè gómọ̀ ṣàdáyà sí àwọn ẹni ẹ̀tàn àtàn sí wọn lórí. So ẹ bá mi fi jíṣẹ́ fún wọn. Èyí à ń celebrate Dr. Martin Luther King Jr. fún iṣẹ́ ribiribi tó ṣe. Ẹ sọ fún wọn pé tí some of them bá ṣe half of nǹkan tí Dr. Martin Luther King ṣe, bí a posterity ò ní ever gbàgbé wọn. Àti ìgbàgbé bàbá ọba Awólọ́wọ̀ o. So bàbá Ọbásanjọ́ tọ́lọ́hún ò tí ì fẹ́ kú, òun fẹ́ tún Nàìjíríà ṣe. Ẹni kó bẹ̀rẹ̀ sí go into action, kó bá àwọn Fúlàní tó ń kìsì àsì wọn sọ pé Nàìjíríà máa pín, but wọn ní láti bẹ̀rù. Wọn á ní ìlú wọn, àwọn náà ní nǹkan tó máa jẹ. Torí pé kí ni? Ẹ̀yin South ni Fúlàní fẹ́ máa jẹ. Epo yín tó wà ní South South, wọ́n ní the Sultan of Sokoto, ó ní 22 wells. Bàbá Tinubu yín, ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin, òun náà ní 17 wells. Ó tún kúrò ní Nàìjíríà, òun àtọmọ ẹ̀ tún lọ wa gold ní Burkina Faso. Ṣàlùpẹ́ bàbá Tinubu ó ń tọrọ ẹ̀wọ̀n, ó ń tọrọ ẹ̀wọ̀n gan fọmọ ẹ̀. Atakọ́rọ́ wọnú àdó ẹ̀, ó fẹ́ gbọmọ inú ẹ̀wọ̀, ẹ̀wọ̀n ló ń gbéra wọn lọ. Bàbá Tinubu, ẹ̀yin gan ẹ̀ dé International Criminal Court, ẹ̀yin àti ṣèyí yín. Ẹ ti bímọ, ọmọ ẹlẹ́wọ̀n lẹ́fẹ́ bí, kò burú, ẹ bá wa ń bẹ̀. Ẹ̀yin ará mi, ẹ bá mi pín o fojú ojú ọmọ ojúlówó ọmọ Yorùbá àlejò. Kẹ wá bẹ̀rẹ̀ sí ní send gbogbo tẹ bá mọ̀ tó fi ń bàlú yẹn jẹ́, send ẹ̀ so that èmi á lè máa forward ẹ̀, á lè máa forward ẹ̀ sí United Nations, wọ́n lè rí i pé ilé tó lọ fáwọn ọmọ Oòduà. Mọ́dẹ̀ ṣe ń bọ̀, àti sọ fún wọn. Mo ní kó mú Japan dání, kí Canada tẹ̀lé, kí Germany kó kẹsẹ̀ òsì àṣẹ̀tún kan kó dání. Aláìníròrí Bìrìtìkó Britain tó sọnù wájú pọ̀ mọ́ tìpàkọ́, òun náà lè tẹ̀lé wọn kó wá wò ó bó ṣe balẹ̀ ayé àwọn ọmọ Nàìjíríà jẹ́, tó sì fẹ́ máa jẹ epo wa tó ń mú láti bí 20 30 ọdún ntọ́. Ó wà ní nǹkan tó ń ṣe fẹ́ kẹ́ lọ. Ọ̀fẹ́ ló ń gbé epo yín, special pipe ló ń gbé epo lọ fún Britain. Báwo ló ṣe máa ń fẹ́ kẹ́ lọ? Àwọn ọmọ Fúlàní mọ̀ pé tí Britain bá jáwọ́ ní ọ̀rọ̀ àwọn, ọ̀rọ̀ àwọn ti pé ó di pẹ́ wúyẹ́ nìyẹn. So wọ́n bẹ̀rẹ̀ sí ní fìdí Britain pẹ̀lú resources àti asset yìí. Wọ́n ò fẹ́ kẹ́ lọ. Tẹ́ bá gbà wọ́n láyè, èmi ni mo sọ fún yín, 200 years from today, ẹnu bí táwa yìí náà láti máa wà, because 430 years làwọn ọmọ Israẹli wà lọ́dọ̀ Egypt kan tó jáde. Táwa gan ò bá ṣọ́ra ṣe, tá a dìde, tá a sán ṣòkòtò, tá a forí lu orí, tá a fi kùnlùkùn, ká fi àyà lu àyà, ká ṣe òtítọ́ pẹ̀lú wa, 100 ọdún lẹ́nìí, 200 years, 200 ọdún lẹ́nìí, 400 ọdún, 400 years, a sì wà lẹ́nu, a sì máa ganu sọ́ọ̀ṣì yìí o, a máa ganu sí tẹ́ńbẹ̀lẹ́kùn yìí o. Bò tèmi sọ tèmi níjọ́ náà lọ́hùn tí bá lọ, tí ń lọ tẹ̀ríntẹ̀rín ni màá fi dé ìjọba Ọlọ́run. Àwọn áńgẹ́lì wọn á gbé mi gègègègè. Nítorí pé kíni? Torí mo rí òótọ́ ọ̀rọ̀ mo sọ. I spoke my truth to power. Ẹ ní dá mi lẹ́bi. Bí ṣe rí ni mo ṣe ń sọ o. Ẹ̀jẹ̀ kankan nù yín kò ní sí lórí èmi ọmọ mi, torí mi ò gbẹnu dákẹ́. Mò ń pàrokò lọ́sàn-án lóru fún ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ olórí ilẹ̀ Nàìjíríà yẹn pé kẹ́ pín, ẹ jẹ́ kólúkálukú kán lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, ká lọ sóríire lórílẹ̀‐èdè bàbá wa. Ṣùgbọ́n tẹ́ bá ní ẹ fẹ́ lọ, ẹ tún wá ní jẹ́ ká lọ. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, èmi Ọmọ́wùnmí, ọmọ Jani àti Ìbísọ̀mù, ọmọ Ibrahim Adéyẹmí Dísù, ọmọ Jésù, ẹ̀jẹ̀ yín ò ní sí lọ́wọ́ mi, kò ní sí lọ́rùn mi, torí mo sọ fún yín ní mẹ́sàn-án mẹ́wàá ìpè pín ìlú yìí kì í jẹ́ kólúkálukú lọ. Tẹ́ bá wálẹ̀ ní pín, Ọlọ́run á dìde nínú agbára ẹ̀, á pín fún ara ẹ̀. Tó bá wá pín, a ní rí yín, ẹ̀ ní bá wa débẹ̀. Kì í ṣèpè, ẹ̀ ní bá wa débẹ̀, ẹ̀ ní jẹ nínú ọlá, ògo, iyì, ẹ̀yẹ Tó máa dé bá wa ní orílẹ̀ Oòduà yìí. Ó ṣe máa rí nìyẹn, kò yí padà. Ẹ bá mi pín, ẹ̀yin ará mi o. We are enjoying a free day today, celebrating a great man, a prophet of God, a man with a sense of humanity, Dr. Martin Luther King Jr. May his soul continue to rest in perfect peace. Amen. Bó ṣe rí nìyẹn, ẹ̀yin èèyàn mi. Thank you so much. I really enjoy your coming out to support, to uplift and to empower me. You are encouraging me because lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, I felt like I want to take a back seat before kí n tó tún jáde, but when I see the way you people galvanize together and come out, I didn't have a choice but to come out and speak my truth to power. Thank you, everyone. Have a blessed day today and stay blessed in Jesus' name.
Ṣẹ́rí style Lélẹ̀ style yìí, style tí mo wọ̀ yìí, ẹ rí pé bead lọ tó sí gbogbo bíbà, ẹ rí pé bead ni.
Bye-bye.
Eléyìí báyìí sì ó dà pé ẹyọ kọ̀ọ̀kan lọ tó ṣẹ́kù lélẹ̀ ní style eléyìí o. I'm not too sure. Ẹ mọ̀ pé mo láwọn aṣọ yẹn tó pọ̀ gan. I have more than 60 tẹ́lẹ̀tẹ́lẹ̀, but gbogbo tó kù sí mi rò pé 20 ẹ̀ á ti run out of àwọn aṣọ yìí, but mo ṣì láwọn another design, àwọn another fine fine design bubu ìbí again láwọn another colour. Tẹ bá fẹ́ tó ní iṣẹ́ tó pọ̀, ó wà. Tẹ bá fẹ́ tí iṣẹ́ kan máa wà moderate, àbáwọn tó kàn fi ribbon sí bí eléyìí, bí eléyìí báyìí sí, ṣe ti rí báyìí, eléyìí báyìí sí. I still have the colour colour. Ṣe ti rí ọkọ̀ rọra fi ribbon sí ẹ, ṣe ti rí ọ̀rọ̀ àfàwọn bó yẹn sí. Iṣẹ́ ò pọ̀ rárá rárá. Mo ní wo ní colour colour lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni ẹ pé Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Website wa, mo ń wò bóyá kí n launch ẹ̀ níjọ́ birthday mi. My birthday is February 2nd. Bóyá kí n launch ẹ̀ that very day, ká dẹ̀ fi ẹ ṣe celebration birthday mi. Àti ní website, ọjà ti kú bẹ́ẹ̀, mo ti upload ọjà síbẹ̀ and I'm still working on it. Mo ṣe upload. Tẹ bá dé website wá sí, ẹ máa bá jewelries síbẹ̀. Ẹ lè order ọjà láti website wa, www.ladykafricanstore. Ẹ pé mo ti mọ̀ pé ó yàtọ̀ sígbà tá a ṣẹ̀ ṣe. www.ladykafricanstore, that is my website. Ẹ lè order bẹ́ẹ̀, ẹ lè order bẹ́ẹ̀. Ohun tó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ bá rajà lórí website wa, ìbàjẹ́ Amẹ́ríkà, ìbàjẹ́ Canada, ìbàjẹ́ UK, ẹ máa sanwó shipping fúnra yín. So iṣẹ́ yẹn ni mo ṣì ń ṣe lọ́wọ́. Mò ń wo bí mo ṣe máa ṣe so that màá lè continue bí mo ṣe máa ń ṣe látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọjà. Àwọn tó bá wà l'Amẹ́ríkà, tí bá ti lè fi American money ta ọjà fún wọn, mi ò kí gba owó shipping. Mi ì fẹ́ mọ iye tó fẹ́ cost mi. Èmi ni máa ship ẹ̀, free shipping ni. But nísìnyí, ṣe mọ̀ wípé a gbọ́dọ̀ gbé price sórí website wa, and that website, Canadian price ló wà lórí ẹ̀, and mi ì lè fi Canadian money tajà fún yín kí n tún ship ẹ̀, kò lè work bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ti jẹ́ pé for now, if you want to go to my website láti order ọjà, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ lọ order ọjà bẹ́ẹ̀. Ọjà wà bẹ́ẹ̀, aṣọ wà, jewelries wà, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ lóríṣiríṣi, but kì í ṣe gbogbo nǹkan ta ní nínú store ni mo ti upload síbẹ̀. I'm still working on it. So ẹ lè lọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ẹ lọ order. Anywhere tẹ́ bá wà, ẹ order bẹ́ẹ̀. Ẹ fi káàdì yìí, ẹ fi make payment síbẹ̀, ẹ sanwó síbẹ̀. Màá gba notification tí ó pẹ́ tí ó pẹ́, màá gba notification, màá dẹ̀ bá yín ship ẹ̀ sí ibi tẹ́ bá fẹ́ sí. Ẹ̀yin tó bá lè jẹ́ pé ṣe lẹ́kọ̀ọ́ ṣe fẹ́ lọ view ẹ̀ka ẹ wo bí website Lady K ṣe rí, ẹ free free láti lọ síbẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, wears, aṣọ, oúnjẹ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra iṣu, iṣu yóò tó fine dáadáa, iṣu tó tú, ah, ẹ jẹ iṣu, iṣu epo tó mú yes. Ẹ wá lọ́mọ kò ní Lady K. Èwo làbùrọ̀ tó fi epo jẹ iṣu ní Canada? Ó máa ń dùn ògèrè epo téèyàn bá tu sórí iṣu báyìí. Àwọn ọmọ mi ló lè confirm ẹ̀, ó máa mú yes. Kò ẹ̀ṣẹ̀ ìgbà tẹ́ bá fẹ́ yín jẹ́ ẹ̀. So irú èmi sí mi like iṣu àtẹ̀yìn, mi like iṣu àtàtà, ó pè mí kí n fi epo jẹṣu. Ọmọ okòrò buà, ẹ wá ra iṣu, iṣu tó fine, iṣu tó funfun dáadáa, tó funfun, kì í ṣe yellow yam, pure white yam gidi, ó wà ní Lady K African Store. Ẹran ògúnfe aláwọ̀, ògúnfe, ẹran màálù, ẹran chicken, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Gbogbo tẹ̀ wá lọ Ṣókótó, Ó wà lápò ṣòkòtò yín ní Lady K African Store. Gbogbo ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ bá ń sọ fún gbogbo àwọn tẹ bá ní ní Canada kọ́ máa patronize Lady K. Pápápá máa bá wọn send ọjà wọn. Àwọn tí wọn bá lè wá, kí wọ́n ṣe kí ni, kọ́ pè mí lórí aago, máa send ẹ̀. Ewédú wà, ẹ̀fọ́ wà, ẹ̀gúsí wà, ọ̀gbọ̀nọ̀ wà, atagúngún wà, ẹja gbígbẹ lóríṣiríṣi, ẹja stockfish ó wà, àwọn wig tẹ́lẹ̀ dé sórí ó wà, gbogbo nǹkan ó wà bẹ́ẹ̀. Kò wá tún wá tán síbẹ̀. Ọdún tuntun láwa, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká make sure wípé a rí gbà nínú ọdún yìí. Kí nìkan náà? Ògo ní o, ire ní o, àánú ní o, kó ṣe kí ni, kó jẹ́ títí wa nínú ọdún. Gbogbo ẹ̀yin tẹ́ ní àwọn kan spiritual items, ẹ jọ, ó wà ní Lady K African Store. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi protect ara yín, láti fi ṣínà ara yín. Mo dẹ̀ gbàládùra lórúkọ Jésù, gbogbo ẹ̀yin customer tẹ́ ẹ̀ ń bá mi rajà, ẹ̀ continue àti máa ní testimony ayọ̀ ni. Tẹ́ ẹ bá ṣe ń lo àwọn iṣẹ́ mi báyìí, ẹ máa rí ìyanu Ọlọ́run lórúkọ Jésù. So gbogbo ẹni nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ bí báyìí. We have a lot of things, we have so many things, títí mọ́ oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ Indomie carton carton, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tí Amẹ́ríkà, tẹ́ bá nídìí Indomie, mo lè bá yín ship ẹ̀ wá ò tẹ́ bá mind. Indomie wà ó, Indomie chicken wà, Indomie onions wà ní Lady K African Store. Gbogbo nǹkan ló wà níbí báyìí, kò sí ohun tí ò sí ní Lady K African Store. Ojú òní tí wàá mi ní wáyé sí. Ẹ má gbàgbé láti ṣe kí láti bá mi subscribe, kẹ́ dẹ̀ tán notification bell. Love you all. Ire o.